Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Èèyàn kan ní mo kàn bá sọ̀rọ̀ tó wá ní why tí mi fi ní ajá, ń pé kí n máa sin ajá. Àwọn ajá lónítọ̀hún bá mo wá rẹ́rìn. Mo ní ajá bí ọmọ ni níbí, kì í ṣe bí Nàìjíríà tó jẹ́ pé ìta lẹ máa fi wọ́n sí, tó jẹ́ pé wọ́n nǹkan tó ìgbà míì wọ́n tiẹ̀ ń feed ajá wọn, ajá kan máa rìn lọ, máa jẹ̀jẹ̀kújẹ, padà wá sílé. But ìgbà táwa wà ní Nàìjíríà o, torí popsi mi like ajá alájá, oúnjẹ tá à ń jẹ làwọn ajá wa ń jẹ. Tá a bá jẹ ìrẹsì, wọ́n máa jẹ ìrẹsì. Tá a bá jẹ ẹ̀bà, àwọn àjọ máa jẹ ni. The only thing ni pé a dá ní kéékèèké, a fi láṣà, a fọbẹ̀ sí. Ìkan náà wá ajá wa pàápàá, tá a bá fẹ́ràn sóúnjẹ kò ní jẹ, ó máa mọ lójú ni. But America bí tèmi wà o, ajá bí ọmọ ni o. Wàá rẹ́lòmíì ní títì báyìí, ó máa gbé stroller, máa tì lọ ni, ó máa rò pé ọmọ ló wà níbẹ̀, tó bá máa dẹ́gbẹ́ ajá ló wà níbẹ̀ àbólógbò. Owó tó fi ń tọ́jú ajá bí ó pọ̀, owó oúnjẹ wọn lásán, torí wọ́n sábà fún wọn lóúnjẹ tó ń jẹ. Àìlè ló máa fi délé àwọn tó lájá ní tó jẹ́ pé tó bá sè ìrẹsì, ó máa fún wọn canned food, dog food, dry dog food. Páálí àpò dog food yẹn is 39.99, torí àwọn ọmọ mi lájá ní páálí yẹn. Then can kékèké yẹn, $2. Imagine owó yẹn ní Nàìjíríà. Then tó bá tún wá sick ńkọ́? Then ìgbà míì ó tún máa ra insurance fún wọn. In case tó bá sick, insurance á cover. Ìgbà míì kẹ̀, yóò máa rò pé insurance cover ẹ̀ ní, tó bá sick seriously, insurance ò cover o. In case tó bá ní surgery ṣe àbí nǹkan, because ajá bí ọmọ ni ní ìlú yìí o, àti all over abroad o. Kì í ṣe bọ́n ṣe ń tọ́jú ajá Nàìjíríà. Tí wọ́n bá dé cemetery ajá pàápàá, wàá wò pé ṣé ajá ológbò ló ń sin síbí. Ìjọ́ kan tí n bá kọjá bẹ̀, máa ya fọ́tò bẹ̀. Olúwẹ̀ máa wà amazed, ló máa lanú lẹ́ni pé ah ah, cemetery ẹranko ló dáa tó yìí. Cemetery tó tẹ̀ ń sí èèyàn sí Nàìjíríà pàápàá kò dáa tó yẹn. Ó fẹ́ rẹ́rìn pa, ó ní yọ mímì nípa. Mo ní tòótọ́ ni, tó bá jẹun kánú ò lè sin ajá nílùú yìí, because bí ọmọ ni. Tó bá fẹ́ travel, ó máa wá ibi tó fẹ́ fi wọ́n sí ni. Wọ́n ní daycare bó ṣe wà yẹn, wọ́n ní school, ee wọ́n ló hotel. Táwọn kan bá ń travel sọ máa lọ fajá wọn sí hotel. Wọ́n ní school, bus máa lọ gbé wọn nílé. Wàá rí wọn máa sáré jáde, wọn máa jùrù báyìí ni wọ́n lọ sí school. Nǹkan tó lọ ń kọ́ bẹ̀ ni kò yé mi o, bọ̀ tó ń lọ sí school. Ẹlòmíì tó bá kú báyìí, owó ajá ló máa fi lẹ̀ fún. Àwa ní èèyàn kan ní kó máa tọ́jú ẹ̀ indirectly náà, òun onítọ̀hún yẹn ló fowó lẹ̀ fún. Bọ́lá má mú gbogbo wa o. It's a serious business níbi ìsìnkú ló fẹ́ lájá. You have to be able to take care of them. Ó máa mú wọn lọ fún work, ó máa ra leash, ó máa ra toys. I know ẹlòmíì tẹ̀ tó máa ń wọṣọ fájẹ́, different outfits. Ìgbà Halloween, ó ní ìtọ́ máa wọ̀. Ìgbà Christmas, ó ní ìtọ́ máa wọ̀. Easter, ó ní ìtọ́ máa wọ̀. Ó fẹ́rẹ̀ rẹ̀ pé ó ní mi nípa. Mo ní tòótọ́ ni mo sọ fún ẹ. Tó wá fẹ́ ra ní ajá ní, o ní láti jẹ́ kó rí ẹ pé ṣó lè tọ́jú wọn. Ṣe pé ajá tó máa ní tó máa abandon no. Ẹlòmíì wá pa ara ajá, bó lè lọ abandon ẹ̀ síbí kan, bọ̀ kò yẹ kí èèyàn ṣe bẹ́ẹ̀ yẹn, because ẹ̀mí náà ló wà lára wọn. Tó bá lè tọ́jú wọn, má ní wọn. And dogs, they are man's best friend. Wọ́n fi hàn lólógbò tẹ̀lé sá lọ tó bá yá, but ajá, they will stay with you. Ọlọ́run má mú gbogbo wa, ó dẹ̀ máa fà á sọ́wọ́ tó máa mú wa. Peace out.